Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ aṣíwájú fún àwọn oníròyìn lórílẹ̀‐èdè yìí, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ó mà ti ṣe ìkìlọ̀ ńlá fún Ààrẹ Bọ́lá Tinubu pé nǹkan ńlá, nǹkan tí kò dára ló ń lọ lórílẹ̀‐èdè yìí o, àti pé yàtọ̀ sí táwọn míín lè máa sọ fún un, ìyà ń jẹ kísà sí àwọn ọmọ Nàìjíríà lára, àti pé kó tètè wá nǹkan ṣe sí ìnira àti ọ̀wọ́n gógó tó gba gbogbo Nàìjíríà. Ẹ rántí wípé lọ́sẹ̀ tó kọjá yìí, inú ọ̀sẹ̀ tá a wà yìí, ìyún ọjọ́ tó jẹ́ àsìkò ọdún tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wá lò ní ilé ẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ènìyàn Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà àti ọmọ ọmọ ẹ̀ ni wọ́n jọ ṣàbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì jọ sọ ọ̀rọ̀ tí ọ̀rẹ́ méjì tí wọ́n jọ ń bára wọn sọ ní kọ̀rọ̀ yàrá. Nígbà tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Channels, Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ní òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ló ń bá Tinubu sọ pé bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà, ó ti wá burú kọjá sísọ báyìí o, nítorí pé ìnira pọ̀ káàkiri Nàìjíríà nítorí owó ìrànwọ́ epo yẹn, subsidy tí Tinubu yọ lórí epo pẹntiróòlù, èyí tó wá jẹ́ ìwúrí fún ọ̀pọ̀ àwọn èèyàn. Ẹni bí Ọ̀ṣọ́bà ṣe ní ọmọ ọmọ òun tó ń mú tẹ̀lé òun níṣe ni kò tiẹ̀ tijú tí kò bẹ̀rù Tinubu o, tó sì la ọ̀rọ̀ mọ́lẹ̀ fún Tinubu lórí bí ìnira ṣe gba gbogbo ìlú àti nǹkan tí àwọn èèyàn ń sọ nípa ìjọba ẹ̀. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ní níṣe ni Tinubu ń ló fi ara balẹ̀ ló gbọ́ nǹkan tí ọmọ ọmọ òun sọ àti òótọ́ ọ̀rọ̀ tóun sọ fún un, tó sì ní Tinubu ti ṣàkọsílẹ̀ àwọn nǹkan táwọn sọ, tó sì ṣèlérí wípé gbogbo ẹ̀ lòun yóò ṣàmúlò, àti pé nínú ọdún 2024 yìí ìní àyípadà ńlá yóò bá orílẹ̀-èdè yìí, tí gbogbo àwọn nǹkan rere tóun ní ní èròǹgbà fún àwọn ọmọ Nàìjíríà yóò sì wá sí ìmúṣẹ.